Ikon Allah sai kallo, yaro baya kololo, fasin fasin 'yan ƙwallo, za ku yi murna 'yan kallo. Bola Ahmed ɗan baiwa, dan shi baya gaugawa, ƙafafu domin tsaiwa, in ka ji rugum sai tsawa, turanci ko turawa, gyara zami dan kowa, ba ma shakka.
Eh, lallai ba ma shakkar 'yan ganye.
Duka ɗauka.
Ku faɗe mu faɗe, duka ɗauka su layi.
Sai mi marka.
Sai Tinubu, kauce kauce Obi baya.
Aya! Olórí turen, olórí tusani, Bola Aṣíwájú, Omologo, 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 Omologo,
Asiwaju. Asiwaju.
Olórí ọlọ́tọ̀, olórí dùyèyé, olórí dùnìmọ̀, olórí ọ̀làlú, Aṣíwájú gbìyànjú, àwọn ọlọ́tẹ̀ dààmú, Aṣíwájú tùlù ṣe, ọlọ́tẹ̀ níṣẹ́ dùyé, ìwé àwọn ọlọ́tẹ̀, ìwé àwọn ìṣèbàjẹ́, ìwé àwọn ẹlẹ́kẹ̀, ìwé àwọn alábòsí, olórí ìhìn rere, olórí tí ń ṣe rere, olórí tó fi wá péré, aṣíwájú tó fi wá péré, jàgàbá tó fi wá péré, Yarabawa, Hausawa.
Péré.
Na ce Asiwaju tuta
Ni ma na ce Asiwaju tutayin mata.
Wasu sun sau mota kanta.